Tá bá mọ̀ pé lóòótọ́ ànábì fẹ́ ọmọ ọdún 6, ànábì sì bá ọmọ ọdún 9 ní nǹkan pọ̀ lóòótọ́, kí ló dé tàwa náà ò máa fa ọmọ wa látọmọ ọdún 9 tá a máa fà á lọ́kọ, tó bá jẹ́ pé tọ́lọ́ǹtà ànábì lágbé dání, tá a múra sọ̀rọ̀ ọ̀run gbọ̀n, tá a múra sọ̀rọ̀ kúnlẹ̀? Kí ló dé tá a lọ bẹ̀? Ṣé bá bímọ obìnrin, ọ̀pọ̀lọpọ̀ professor nínú yín, doctor nínú ọmọ rẹ̀, ó ka school gbáà títí títí ni. Kódà ọ̀rọ̀ ẹ̀sìn ò ní yí ọmọ tó ti school. Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí àlùfáà wa Yelma sọ láàrin ìṣẹ́jú díẹ̀.
Wọ́n máa sọ pé ànábì fẹ́ ọmọ ọdún 6. Bẹ́ẹ̀ ni ànábì sọlẹ́mù fẹ́ ọmọ ọdún 6. Wọ́n bí ọ́dà ohun tó bá fẹ́ fi sọ pé kò rí bẹ́ẹ̀, wàá mú wá tó fẹsẹ̀ rinlẹ̀ tí ó tako ipa ànábì ò fẹ́ ọmọ ọdún 6 tó bá tó bẹ́ẹ̀. So nínú tó níṣepọ̀ pẹ̀lú ìgbésí ayé ànábì, òun náà ni pé ànábì fẹ́ Aisha lọ́mọ ọdún 6, ó sì súnmọ́ lọ́mọ ọdún 9. Ànábì ò jí Aisha gbé, bẹ́ẹ̀ dẹ̀ ni kò mú Aisha kúrò lábẹ́ bàbá rẹ̀ ní tipátipá. Bàbá Aisha gangan fúnra rẹ̀ ló fi Aisha fún ànábì. Abubakar gangan fúnra rẹ̀ ló fi ọmọ rẹ̀ Aisha ló fi fún ànábì sallallahu alayhi wa sallam. Ó dẹ̀ ní ráìtì àti ṣe kíni, àti fi ọmọ rẹ̀ fún ànábì. So nígbà tó bá wù ó yé. So pàápàá jùlọ, ó tiẹ̀ wá tó pé ó ti gbọ́njú.
Alhamdulillahi rabbil alamin. Adúgbò fún Ọlọ́run ọba. Àti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àlùfáà wa Yelma. Ọlọ́run sá kárí àlùfáà pẹ́pẹ́pẹ́pẹ́. Ìbéèrè lẹ́ àfáà béèrè gẹ́gẹ́ sọ̀rọ̀ jà. Àfáà ní kí á mú ẹ̀rí wá, ẹni tó bá lọ́rọ̀ náà ò rí bẹ́ẹ̀. Ẹ ṣùgbọ́n ká kọ́kọ́ lọ́nu hadithu kan náà tí ànábì ti ń sọ fún wa pé iza balagatil jariya tis'a sinina fa hiya imra'atun, pé tọ́mọ obìnrin tó bá ṣe kíni, tó bá ti tiẹ̀ ti pọ́mọ ọdún 9, ó ti dọ́lọ́mọge. Kí lálẹ́ ní sọ ń pa hadithu yẹn? Wọ́n ní wọ́n dùn áfa hadithu yẹn pé kò sọ̀rọ̀ nínú hadithu yẹn. Àmọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀, ẹ jẹ́ ká máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́ kí a lè gbọ́ yé. Ní ìyá ńlá wa Aisha ní tasawwajani Rasulullah sallallahu alayhi wa sallam wa ana ibnatu sitti sinina bimakata. Wọ́n ní ànábì fẹ́ àwọn nígbà táwọn wà ní ọmọ ọdún 6 ní Maka sí lànábì ti fẹ́ àwọn. Mutawafa Khadija, after 3 years tí ìyá ńlá wa Khadija kú, wàdákàlà bíi ànábì wa wọlé tọ̀ àwọn, wa ana ibnatu tis'i sinina bil Madina. Ala ànábì wa bá wọn ní nǹkan pọ̀ ní ọmọ ọdún 9 ní Madina. Mo bẹ ti gbọ́ yé. So ọdún 9 ni ìyá ńlá wa Aisha fi dé Medina. Ànábì sì ń bẹ lọ́mọ ọdún 53 tí anabi fi dé Medina. Mo bá ti gbọ́ báwọn. So àbá ní Sunanu Abi Dawuda, àbá ní hadith 4933. Ibn Majah náà gbà wá ní hadith 1876. Muslim náà gba hadith yìí wá ní hadith 1422. Bukhari náà gba hadith yìí wá ní hadith 5134. Náà mo bá ti gbọ́ báwọn. Atọ́rí hadith mi tán ní tasawaja Rasulullah sallallahu alayhi wa sallam Aisha, pé ya anabi fẹ́ ìyálà wa Aisha, wà iya ibnatu sitti sinina, pé lọ́gbà yẹn ìyálà wa Aisha ń bẹ lọ́mọ ọdún 6 o. Wa dakhala biha wà iya ibnatu tis'i sinina, pé anabi wa bá ìyálà wa Aisha ní nǹkan pọ̀ ní ọmọ ọdún 9. Ẹ máa gbọ́ àǹfààní tí mo fẹ́ kí á rí nínú hadith yẹn ni. Wọ́n ní waqubida Rasulullah sallallahu alayhi wa sallam wa iya ibnatu thamani ashara, pé anabi wa kú o tí ìyálà wa Aisha sì ń bẹ lọ́mọ 18 years. Hadithu yìí, Bukhari gbà wá abà ní 129, Muslim gbà wá 1422, Ibn Majah gbà wá 1877, Nasai gbà wá abà ní hadith 5370, Tirmidhi gbà wá abà sí ní 296. Àwa fẹ́ pé ẹ̀yin àáfàá wa, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n sínú làákàyè ọ̀rọ̀ yìí. Anabi lò 10 years ní Madina. 53 years lànàbì dé Madina, ó sì lò 10 years, ó jẹ́ 63 years. Ìyálà wa Aisha dé Madina lọ́mọ ọdún 9, wọ́n sì lò 10 years ká ànábì tó kú, àwọn bọ̀dọ̀ jẹ́ 19 years. Àwọn wá nígbà tá ànábì kú, àwọn bẹ ní 18 years. Ẹ lọ́ọ́ lè wo hadith yẹn níbi gbogbo bí tá a ti ṣàlàyé fún yín. So ǹjẹ́ ànábì wa lè bá ọmọ ọdún 9 sùn? Ọ̀rọ̀ yẹn bí píọ́n sí ọ̀nà díẹ̀. Tó bá yẹ pé ọmọ yẹn ó jẹ́ ọmọ tí Ọlọ́run ní kí àgbà dídà yá, tó tètè dàgbà, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún ìyá ńlá wa Mariam pé Ọlọ́run ń tètè ṣe kó tètè dàgbà, bọ̀mí mọ ọjọ́ orí tiwọn, pé òun tètè ṣe kó tètè dàgbà. Tọmọ yẹn bá wá jẹ́ ọmọ tó Ọlọ́run tètè ní kí ọmọ náà dàgbà, Kọ́mọ yẹn àkọ́kọ́, tọmọ yẹn wá ti wá dàgbà tó ti pọ́ ọmọ ọdún 9, ń táwa abira pé sọmọ náà ti ń ṣe nǹkan àlejò. Ṣùgbọ́n a mọ̀ pé ìyá anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ìyálà wa Aisha ti ń ṣe nǹkan àlejò kí anabi tó wọlé tọ̀ wọ́n, gẹ́gẹ́ bí hadithu kan tí bẹ́ẹ̀ nínú Bukhari, hadith 300, fayubashiruni wa ana hahid, pé anabi ó máa bá wọn ṣeré nírọ̀rùn tó jẹ́ márùn máa táwọn bá ń ṣe àìdọ̀, táwọn bá ti kọ́fà nǹkan yẹn. So a ti mọ̀ pé ìyálà wa Aisha ti ń ṣe nǹkan oṣù ká anabi tó máa súnmọ́ wọn. So tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ó ní ẹ̀tọ́. Ṣùgbọ́n tẹ́ bá wá wo ọdún tí ìyálà wa Aisha dákọ nísìn pé àwọn bẹ́tà ànábì fi kú, ẹ rí i pé irọ́ tó jìnnà sí òótọ́ ni. Ànábì, gbogbo wa rí hadith yẹn ní Bukhari àti Muslim pé ànábì kú ní ọmọ 63 years. So tá a bá sì sí 10 years plus 53 years, ó jẹ́ 63 years. Ìyálà wa Aisha lọ́mọ ọdún 9 làwọn dé Madina, táwọn so ìkí, táwọn ṣe gbogbo ẹ̀, táwọn ṣe party lọ́mọ ọdún 9. Àwọn ní ìgbà tá ànábì kú ní 10 years tá ànábì lò, tẹ́ bá wá sí 10 years tá ànábì lò papọ̀ mọ́ tí wọ́n, ó gbọ́dọ̀ jẹ́ 19 years. 18 years ní ìyálà wa Aisha narrate o. So ẹ̀yin tí ó máa jàǹfààní fún gbogbo wa ni pé gbogbo àwa àfáà tá à ń ṣe pé kìnìkan ní kìnìkan, ànábì là ń tẹ̀lé. Tá a bá mọ̀ pé lóòótọ́ ní tá ànábì yìí ṣe tọ́, tá a bá mọ̀ pé lóòótọ́ ànábì fẹ́ ọmọ ọdún 6, ànábì sì bá ọmọ ọdún 9 ní nǹkan pọ̀ lóòótọ́, kí ló dé tàwa náà ò máa fa ọmọ wa látọmọ ọdún 9 tá a máa fà á lọ́kọ, tó bá jẹ́ pé tọ́lọ́ǹtà ànábì la gbé dání, tá a múra sọ̀rọ̀ ọ̀run gbọ̀n, tá a múra sọ̀rọ̀ kúnlẹ̀? Kí ló dé tá a lọ bẹ̀? Ṣé bá bímọ obìnrin? Ọ̀pọ̀lọpọ̀ professor nínú yín, doctor nínú ọmọ rẹ̀, ó ka school gbáà títí títí ni. Kódà ọ̀rọ̀ ẹ̀sìn ò ní yí ọmọ tó ti school. Torí tá a bẹ̀rù Ọlọ́run, tó bá yẹ pé lóòótọ́ ní tí ànábì ṣe yìí tẹ̀ ó tọ́, ó tọ́, tá a sì tẹ̀sí lẹ́yìn ọ̀rọ̀ ànábì lẹ́ ń tẹ̀lé, gbogbo tá ànábì bá ti ṣe lẹ́ ń ṣe, kí ló dé tẹ̀yìn náà máa fi àwọn ọmọ yín lọ lé ọkọ lọ́dún 9 yìí tí Ọlọ́run bá ní kí ó tètè ní body nu wọn? Èyí tí ò bá ní body bíi 15 years, 14 years, ẹ máa mú lọ lé ọkọ. Kí ló tẹ̀ ṣe bẹ́ẹ̀ tó bá yẹ pé lóòótọ́ ojú ọ̀nà lẹ́wà? Àmọ́ kí làwọn àáfàá sọ lórí hadithu yìí? Ẹ jẹ́ ká lọ, ẹ máa gbọ́ o, ẹ jẹ́ ká fi ọpọlọ gbọ́. Wọ́n ní fa thabit fi Sahih Bukhari wa ghairihi, wọ́n ní wọ́n fi rinlẹ̀ nínú tíra Imam Bukhari àtàwọn tíra tó yàtọ̀ sí, anna nabiyya sallallahu alayhi wa sallam, pé anabi wa tí kí àti ọlọ́lọ́m bẹ́ fún, tazawwaja Aisha, pé ó fẹ́ ìyálà wa Aisha radiyallahu anha, kí Ọlọ́run bá yọ́nú sí ìyálà wa Aisha, wa iya bintu sitti sinina, tí ìyá wa Aisha sì ń bẹ lọ́mọ ọdún 6. Wàdákẹ́lá bíyà wà iya bintu tis'i sinina, anabi sì bá ní nǹkan pọ̀ ní ọmọ ọdún 9. Wàkọ́dí tàwátàrọ́t, wọ́n sì gba àwọn oríṣiríṣi ẹ̀gbà kútùbù sèrọ̀ tó jẹ́ àwọn tírà nípa ọ̀rọ̀ ọ̀tàn ala zalika, tó fi ẹsẹ̀ nílẹ̀ lórí pé bí ọ̀rọ̀ yẹn ṣe rí nu. Àáfàá wa ń sọ pé wà ma'lum, pé ń tó jọ̀rọ̀ yẹn fún wa, anna nabiyya sallallahu alayhi wa sallam, pé ànábì tí kí àti ọlọ́ọ̀lọ́n bẹ́ fún o, lam yadkhulu bi Aisha radiyallahu anha, ànábì ò ní bá Aisha sùn illa ba'da an balagati lè hulma, àfi tó bá jẹ́ pé ìyálàwà Aisha ti ń ṣe nǹkan oṣù tó ti tó àsìkò tí èèyàn lè bá obìnrin yẹn ní nǹkan pọ̀ tí ò ní máa jẹ́ pé child abuse. Wà sọ́rọ́t muayya lil jima'i, lẹ́ni tó jẹ́ pé ó ti àní sọ pé wà sọ́rọ́ tó ti àní sọ àgbọ̀dọ̀ tún ní pé lẹ́ni tó ti pèsè kalẹ̀ fún bíbá sùn, àá sọ pé lẹ́ni tó jẹ́ pé ọjọ́ orí rẹ̀ àti gbogbo ohun tí èèyàn fi máa ń bọ́ ohun obìnrin sùn ti ń bẹ lára ìyá wa Aisha, yẹn ti ń ṣe nǹkan oṣù, ó ti gún mú, gbogbo nǹkan yẹn ti ń bẹ lára rẹ̀. Àwa ni wà mímọ yẹdúlù àlàásí àti salik, pé n tá a fi máa ṣe tọ́ka lórí ọ̀rọ̀ yìí o, intisaru nàbí sallallahu alayhi wa sallam, pé níwọ̀n bá ànábì tiẹ̀ ní sùúrù fún díẹ̀ yẹn láàfin mọ̀ pé ànábì, tó bá jẹ́ pé ànábì lè bá ọmọ tí ò tí ì ṣe é bá sùn sùn ni, ànábì ò ní ní sùúrù níwọ̀nba ọdún. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ jẹ́ ká wo ọdún yẹn. Ìyá lọ́wọ́ Aisha, nígbà tí ànábì kú, àwọn bẹ ní 18 years, which means 19 years ló yẹ kí wọ́n wà, tí gbogbo àfa mọ̀ ní pé ànábì ò ní wọlé tọ̀ child abuse àfi kó ti tó ẹni tí wọ́n wí. Àlùfáà wa Yelma, Ọlọ́run jẹ́ ká rí yín pé ẹ̀yin náà, àwa náà fẹ́ ti ìbéèrè sí yín, ó sì wá kẹ́ ẹ dá wa lóhùn. Ìyá lọ́wọ́ Aisha ní ọmọ ọdún 18 years làwọn wà nígbà tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kú, tó sì jẹ́ pé ọmọ ọdún 19 years ló yẹ kí wọ́n wà. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin náà ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn.